Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God for His mercy and His grace that is leading us and His word that is feed us with.
Fún àánú rẹ̀ àtòrí ọ̀fẹ́ rẹ̀ tó fi ń ṣamọ̀nà wa àti ọ̀rọ̀ rẹ̀ tó fi ń bọ́ wa. Àṣẹ ológo.
We glorify you.
Ò já ṣubú.
You do not allow us to fall.
Ò já sọnù.
We do not miss.
Ọ̀rọ̀ rẹ̀ ń gbé wa ró.
Your word is upholding us.
Ọ̀rọ̀ rẹ̀ fi wá lọ́kàn balẹ̀.
Your word assures us.
Ẹ ṣé.
Thank you.
Gbogbo ẹni tó máa gbọ́ program lálẹ́ yìí.
Everyone that will hear this program tonight, in whatsoever they've gotten to, the Lord deliver them.
Nínú ohunkóhun tí wọ́n ti kó sí. Olúwa yọ wọ́n. Olúwa ṣiṣẹ́ rẹ̀.
Lord, do your work.
Wá wọn rí.
Search for them.
Jésù Olúwa wa.
Locate them. Jesus our Lord.
Àmín.
Amen.
À ń bẹ̀rẹ̀ àkòrí tuntun lónìí.
We're starting a new topic today.
Ohun kan tí mo ṣe pamọ́.
One thing I did secretly.
Timothy kìíní orí 5 ẹsẹ̀ 24.
First Timothy chapter 5 verse 24.
Timothy kìíní orí 5 ẹsẹ̀ 24.
First Timothy 5:24.
Part 1.
Part 1.
Ẹ̀ṣẹ̀ àwọn ẹlòmíràn a máa hàn gbangba.
Jọ fiyèsí o, ẹ̀ṣẹ̀ àwọn ẹlòmíràn máa hàn gbangba.
A máa lọ ṣáájú sí ìdájọ́, tí àwọn ẹlòmíràn pẹ̀lú a sì máa tẹ̀lé wọn.
Some men's sins are opened beforehand, going before to judgment, and some men they follow after.
Mo fẹ́ kọ orin kan.
I want to sing a song.
Ó ní àṣegbé má sí láyé ọ̀rẹ́ mi ìgbẹ̀yìn ní kòrò.
There is nothing you do that will go scot-free.
Ó ní bí ẹ bá gbin wèrèpè ó ní kó yóò ká àgbàdo.
Look at the end. There's nothing you plant, you plant reap corn.
Ohun gbogbo tí ẹ bá gbìn òun ló máa ká.
It's whatsoever you sow that you will reap.
Ohun kan tí mo ṣe pamọ́ part 1.
Things I did secretly, part 1.
Èyí lọ́jọ́ 10 oṣù kejìlá 2025.
Today is on the 10th of December, year 2025.
Bí ọdún yìí ti ń kó ló ti ń lọ sí òpin.
As this year is going to an end, your life will not end.
Ẹ̀mí rẹ̀ ò ní pin. Àmín.
Amen.
Ohun kan tí mo ṣe pamọ́.
Things I did secretly.
Ohun kan tí mo ṣe pamọ́.
Things I did secretly is a great word.
Ọ̀rọ̀ ńlá. Ọ̀rọ̀ tó tóbi.
Is a great word.
Ìwàásù àṣálẹ́ yìí òní.
Tonight's sermon
Ìpè ẹnìkankan sí àjọ ìrònú.
is calling everyone to repentance.
Tí ọkọ̀ọ̀kan á rò àròjinlẹ̀.
That each person will think deeply
Ní ti àwọn ohun tí ó ṣe ní àná rẹ̀.
regarding what they did in the past
Bí ohun ìkọ̀kọ̀ tí ó ṣe tí ẹnìkankan kò mọ̀.
as secret things that you did that no one knew about it.
Ní ti ohun búburú àti ohun búburú tí ó ṣe pamọ́.
As for bad things or the evil thing you did secretly, it's someone.
Sí ọwọ́ ènìyàn. Olùgbọ́.
Listener, the listener of the word of God.
Olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àkókò rè fún ọ láti ronú rẹ wò.
Here is the time for you to think deeply
Ní ti àwọn ohun tí ó ṣe ní àná rẹ.
regarding things you did in your past that is waging war against you today, my friend.
Tí ó ń fi ogun jà ọ́ lónìí. Ọ̀rẹ́ mi. Àwọn ohun wo ni ó tójú bọ̀?
What are the things you dip your hands into?
Àwọn ibo ni ó rìn dé?
What are the place? Where are the places you went to in your past
Ní àná rẹ. Tí kò jẹ́ kí ìrìn àjò rẹ yá ọ ní òní.
that does not allow your journey to be fast today?
Ìwọ ọ̀rẹ́ mi.
You, my friend, where are you stuck?
Níbo ni o há sí? Tàbí májẹ̀mú wo ló wọ̀ lọ pẹ̀lú obìnrin tàbí ọkùnrin?
Or which covenant do you make with a man or a woman that you put yourself into bondage?
Tí o fi fi ara rẹ sínú ìdè. Ìdè àìrọ́mọbí.
Bondage of childlessness or other bondage.
Tàbí ìdè mìíràn. Tàbí irú májẹ̀mú wo ni ìwọ wọ̀ lọ?
Or what kind of covenant do you make for you to have riches or for you to have power?
Nítorí kí o lè ní ọrọ̀. Tàbí kí o lè ní agbára. Àwọn wo ló ti bá ṣe àgbèrè?
Who are those that you've fornicated with that have taken away your glory?
Tí wọ́n ti gba ògo rẹ. Wọ́n ìbá fi àkókò yìí ronú jinlẹ̀.
Why don't you think deeply through this time and make restitution and deliver yourself?
Kí o lè ṣe àtúnṣe. Kí o tú ara rẹ sílẹ̀. This is a deliverance message that will deliver you from any bondage that you have put yourself.
Ìwàásù ìjẹ́ ti ìwàásù ìtúnisílẹ̀. Èyí tó máa tú ọ sílẹ̀ nínú gbogbo ìdè tí o ti fi ra rẹ sí.
A word of restoration is coming unto you.
Ọ̀rọ̀ àjíǹde wá fún ó wá sí ọ̀wọ́ ìmúpadàbọ̀sípò.
Restoration. If you can confess your sin,
Tí o bá lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ,
and surely you will receive your healing and liberty.
ó di dandan kí o gba ìmúláradá àti òmìnira rẹ.
Bíbélì wípé ẹ̀ṣẹ̀ àwọn mìíràn á máa hàn gbangba.
The Bible says, some people's sin are open beforehand.
Á máa lọ ṣáájú sí ìdájọ́.
They go before them to judgment.
Tí àwọn ẹlòmíràn pẹ̀lú á sì máa tẹ̀lé wọn.
And some men they follow after.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ pẹ̀lú ní iṣẹ́ rere wa tí wọ́n hàn gbangba.
Likewise, our good works that are manifest beforehand, and they that are otherwise cannot be hid.
Àwọn irú mìíràn kò sí lè farasin. Ìwé mímọ́ jẹ́ kí ó di mọ̀ pé ẹ̀ṣẹ̀ àwọn kan á máa ṣáájú wọn lọ sí ìdájọ́.
The Holy Scripture made it known that some people's sin go before them to judgment.
Èyí ni àwọn tí wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn fún Jésù Kristi.
Those are those that are commit, they have confessed their sin to Jesus and repent, and they receive forgiveness through faith.
Tí wọ́n sì ronúpìwàdà. Tí wọ́n sì rí ìdáríjì nípa ìgbàgbọ́. Ṣùgbọ́n àwọn tí ẹ̀ṣẹ̀ wọn ń tẹ̀lé wọn.
But those that their sin are following them,
Àwọn ní ọkàn tí ó bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀.
they are the soul that covered their sin.
Ẹ Wọ́n bu ẹ̀ṣẹ̀ wọn mọ́ra.
They covered their sins with themselves.
Tí wọ́n ṣe bí Ọlọ́run kò rí wọn.
They acted as if God did not see them.
Ṣùgbọ́n tí ẹ̀ṣẹ̀ wọn ń tẹ̀lé wọn títí di ọjọ́ ìdájọ́.
But their sin is following them up till the day of judgment.
Nítorí Bíbélì wípé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 10.
Because the Bible says, 2 Corinthians chapter 5, verse 10.
Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 10.
2 Corinthians chapter 5, verse 10.
Yes.
Nítorí pé gbogbo wa kò lè ṣàì má fi ara hàn níwájú ìtẹ́ ìdájọ́ Kristi.
Gbogbo ẹni tó wà láyé wà láyé, ó yálà òkú ó àbí gbogbo ọlọ́mọ farahàn ní ìtẹ́ ìdájọ́. Yes.
Kí olúkúlùkù kí ó lè gba nǹkan wọn nì tí ó ṣe nínú ara, gẹ́gẹ́ bí èyí tí ó ti ṣe, ìbáà ṣe rere, ìbáà ṣe búburú.
Yes. Bẹ́ẹ̀ni.
For we must all appear before the judgment seat of Christ, that everyone may receive the things done in his body, according to that he has done, whether it be good or bad.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìwé mímọ́ pé gbogbo ènìyàn ni ó máa farahàn níwájú ìtẹ́ ìdájọ́
According to the Holy Scripture, that everyone will appear at the judgment seat to receive the reward of the work they've done while they are still on earth.
láti gba èrè iṣẹ́ tí ó ti ṣe ní ìgbà tó wà ní ayé. Ẹnikẹ́ni tó bá dẹ̀ṣẹ̀ tí kò jẹ́wọ́ rẹ̀, tí kò rí ìdáríjì gbà, irú àwọn kan bẹ́ẹ̀ ní ẹ̀ṣẹ̀ wọn ń tẹ̀lé wọn.
Everyone that is committing sin, that did not confess it, that does not receive forgiveness, such soul, their sin follows them.
Ṣùgbọ́n àwọn tí ó dẹ̀ṣẹ̀, tí wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ronúpìwàdà, tí wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, irú àwọn kan bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ wọn ti lọ ṣáájú sí ìdájọ́.
But those that commit sin and confess their sins and repented, they confess their sin. Such souls, their sins have gone before them to judgment.
Ìwé mímọ́ jẹ́ kó di mímọ̀ pé Ọlọ́run ti fi Jésù ṣe ìlàjà
The Holy Scripture made it known that God have used Jesus as
láàrin ènìyàn àti Ọlọ́run.
between God and man.
Ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 18 to 21.
In the book of 2 Corinthians chapter 5, verse 18 to 21.
Ohun gbogbo sì ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Are you one?
Ohun gbogbo sì ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ẹni tí ó sì ti ipasẹ̀ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀, ó sì ti fi iṣẹ́ ìránṣẹ́ ìlàjà fún wa.
Yes. Ọ̀nà pè ní ìyẹrẹ o. Yes, English.
And all things are of God, who hath reconciled us to himself by Jesus Christ, and has given to us the ministry of reconciliation.
Yes. Yes. Ẹ bá mi ka verse 19 mà.
Èyí ni pé Ọlọ́run wà nù Kristi.
Ọlọ́run wà nù Kristi.
Ó ń bá aráyé làjà sọ́dọ̀ ara rẹ̀, kò sì ka ìrékọjá wọn sí wọn lọ́rùn, ó sì ti fi ọ̀rọ̀ ìlàjà lé wa lọ́wọ́.
Oh my God.
To wit that God was in Christ, reconciling the world unto himself, not imputing their trespasses unto them, and hath committed unto us the word of reconciliation.
Gbọ́ ọ̀rọ̀ ìwé mímọ́ dáradára.
Listen to the word of the Holy Scripture.
Pé Ọlọ́run wà nínú Kristi.
That God is in Christ.
Ìwọ tí o fẹ́ Ọlọ́run, mọ̀ dájú lónìí wípé nínú Kristi ni Ọlọ́run wà.
You that love God, know for sure today that Christ is in God.
Àti wípé Ọlọ́run kò ka ìrékọjá sí Ọlọ́run mọ́.
And that God did not count your trespasses unto you.
Tí o bá ti ní Jésù Kristi, tí o sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, tó sì kọ̀ sílẹ̀, dájúdájú
Once you have Jesus and you confess your sin and you forsake it, like surely you are delivered from judgment because your sin is open beforehand and have gone to judgment.
o ti bọ́ lọ́wọ́ ìdájọ́. Nítorí ẹ̀ṣẹ̀ rẹ ti hàn gbangba. Ó sì ti lọ sí ìdájọ́. Mo fẹ́ sọ ẹ̀rí arákùnrin kan tí ẹ̀ṣẹ̀ rẹ̀ ń tẹ̀lé.
I want to share a man's testimony that his sin was following him. But before I share the testimony, listen to what the Holy Scripture says.
Ṣùgbọ́n kí n tó ìsọ̀rírú rẹ̀, gbọ́ ọ̀rọ̀ tí ìwé mímọ́ sọ o. Nínú ìwé Òwe 28 ẹsẹ̀ 13.
In the book of Proverbs chapter 28 verse 13.
Òwe 28 ẹsẹ̀ 13.
Proverbs 28:13.
Ẹni tó bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó jẹ́wọ́ tí ó sì kọ̀ ọ́ sílẹ̀ yóò rí àánú gbà.
He that covereth his sin shall not prosper, but whoso confesseth and forsaketh them shall have mercy.
Hallelujah. Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé àánú wà fún ọ tí o bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ tó sì kọ̀ sílẹ̀?
Do you know that there is mercy for you if you confess your sin and you forsake it?
Ṣùgbọ́n tí o bá ń bo ẹ̀ṣẹ̀ rẹ mọ́ra, ohun búburú ni.
But if you cover your sin, it's evil thing.
Nítorí ẹ̀ṣẹ̀ rẹ tí o ń bò mọ́ra kò ní jẹ́ kí o ṣe rere.
Because your sin that you're covering will not allow you to prosper.
Wàá ṣe rere o, ṣùgbọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ.
You will prosper, but confess your sin.
Tẹ́tí lélẹ̀ kí o gbọ́ ìwà búburú tí ọkùnrin yìí hù ní ìgbà ọ̀dọ́ rẹ̀, tó bẹ́ẹ̀ tí ohun tí ó ṣe pamọ́ ń tẹ̀lé lẹ́yìn.
Be attentive and listen to evil acts this man did in his youth age, to the extent that what he did was following him.
Ọmọkùnrin kan ó hùwà ipá,
A man acts
ó hùwà ipá tí ẹnìkan kò mọ̀,
did something that no one knew about,
tí Bíbélì pè ní àdámọ̀.
that the Bible called heresy.
Ọmọkùnrin yìí dàgbà, ó fẹ́ ìyàwó láì bímọ, pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ, láì mọ̀ wípé ohun tó ṣe pamọ́ ni ó ń fa àwọn ìṣòro rẹ̀.
This man grew up, got married without having a child, with different challenges, not knowing that it was what he did secretly that caused his problem.
Ọmọkùnrin yìí nígbà tó wà ní ọmọ ọdún 18
This man, while he was 18 years old in secondary school,
ní secondary school, ó hùwà ipá pẹ̀lú ọmọbìnrin schoolmate rẹ̀.
he raped his schoolmates.
Ní ọjọ́ kan ni ó bá wòlíì pàdé tí Olúwa ń tú àṣírí ìkọ̀kọ̀ tí ó ti ṣe ní 18 years ago.
One day, met a prophet that the Lord was revealing the secret that he did 18 years ago.
Àti máa yẹn ti pé 36 years báyìí, tí ẹnikẹ́ni kò mọ̀.
That man is 36 years old.
That no one knew.
Tí kò sọ fún ẹnikẹ́ni.
And he never told anyone that
Wípé ó fipá bá ọmọ skul ẹgbẹ́ rẹ̀ dàpọ̀.
he forcefully raped his colleagues with force till she lost her life in an uncompleted building.
Pẹ̀lú ipá. Títí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Nínú uncompleted building. Tí òkú ọmọ náà ń jẹrà mọ́lẹ̀.
That the corpse of the child decayed and the spirit of the corpse was
Ẹ̀mí òkú náà ilé àwọn ènìyàn tó bẹ́ẹ̀ tí wọn kò lè kọ́ ilé náà parí.
pursuing people away from the house to the extent that they could not finish the house.
Láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀.
Since the incident occurred, the Lord says
Olúwa Olúwa wípé ńṣe ni ẹ̀mí òkú ń tẹ̀lé ọmọkùnrin náà.
that the spirit of the dead is following the man.
Pé nítorí náà ni ìyàwó rẹ̀ kò fi ní oyún.
That was why his wife did not conceive since 3 years I got married.
Láti ọdún 3 tó ti ṣe ìgbéyàwó. Ẹ̀mí Olúwa wípé kí ó lọ sí uncompleted building yẹn.
The spirit of the Lord says he should go to the uncompleted building where he had intercourse with her forcefully.
Níbi tó ti fi ipá bá a lò pọ̀. Kí ó lọ bẹ̀ẹ́.
He should plead her.
Lẹ́yìn náà kí ó lọ sí ọ̀dọ̀ àwọn òbí rẹ̀.
After that, go to her parents' house to confess how it happened that the lady died
Kí ó lọ jẹ́wọ́ bí ó ti ṣe ṣẹlẹ̀ tí ọmọbìnrin náà fi kú. Nítorí ọmọ kan ṣoṣo tí àwọn òbí rẹ̀ bí ni.
because she was the only child of her parents and she plead after that the spirit of the dead would leave him and that his wife will conceive and will give birth.
Kí ó sì bẹ̀ wọ́n pé lẹ́yìn náà ẹ̀mí òkú náà yóò sì padà lẹ́yìn rẹ̀. Àti pé ìyàwó rẹ̀ yóò lóyún, yóò sì bímọ. Ará, irú ẹ̀ṣẹ̀ bí èyí wo ni ìwọ náà ti ṣe pamọ́
Brethren, what sin have you also committed secretly that no one knew about, but you're waging war against yourself?
tí ẹnì kankan kò mọ̀, ṣùgbọ́n tí ò ń fi ogun já ara rẹ̀? Ìwọ máa gbé ìtìjú tì.
You should just put shame aside and confess your sin for you to receive mercy.
Kí o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ kí o lè rí àánú gbà. Nítorí ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, Jésù Kristi á máa dáríjì wọ́n.
Because whoever confesses sin, Jesus will forgive them.
Bíbélì wípé Jòhánù kínní orí 2 ẹsẹ̀ 12.
The Bible says, First John chapter 2, verse 12.
Jòhánù kínní orí 2 ẹsẹ̀ 12.
First John chapter 2, verse 12.
Èmi kọ̀wé. Ọ̀yá.
And
Èmi kọ̀wé sí yín, ẹ̀yin ọmọ mi, nítorí tí a dárí ẹ̀ṣẹ̀ yín jì yín ní orúkọ rẹ̀.
Èmi kọ̀wé sí yín, ẹ̀yin ọmọ mi. My God, nítorí orúkọ rẹ̀.
I write unto you, little children, because your sins are forgiven you for his name's sake.
Ìwé tí Olúwa kọ náà ni mò ń kà fún ọ yìí.
I'm reading unto you the book the Lord has written.
Ìyẹn ni ìwé mímọ́.
It's the Holy Scripture.
Pé a ti dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́ nítorí orúkọ rẹ̀.
That your sins are forgiven because of his name.
Kò sí ohun méjì o.
There is no other thing.
Nítorí pé o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ ni o.
Because you confess your sin.
Tó o bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, ohun búburú rèé o.
If you don't confess your sin, it's a bad thing.
Ìbéèrè mi rèé.
Here is my question.
Ṣé o ti di ọmọ rẹ̀?
Have you become his child?
Tí o bá ti di ọmọ rẹ̀, ó dájú pé o ti rí ìdáríjì gbà.
If you have become his child, it is sure that you have received forgiveness.
Ẹ̀ṣẹ̀ àṣepamọ́
Secret sins
tí ọmọkùnrin tí mo sọ ẹ̀rí rẹ̀ ṣe pamọ́
that the man I shared his testimony did
náà ni ọba Áhábù náà ṣe.
was the one King Ahab did.
Nítorí ìwé àti àṣẹ rẹ̀ ni pé kí wọ́n pa Nábótì.
Because his notes and authority is to kill Naboth so that he could inherit Naboth's inheritance.
Kí ó lè jogún ìní Nábótì. Lẹ́yìn ikú Nábótì tí ọba Áhábù fẹ́ lọ jogún,
After the death of Naboth, that King Ahab wants to inherit, the Lord sent Prophet Elijah to meet him.
Ọlọ́run rán wòlíì Èlíjà. Láti pàdé Bẹ́ẹ̀ jẹ́ ká wo àwọn ọba kìíní orí 21 ẹsẹ̀ 18 to 20.
First Kings chapter 21, verse 18 to 20.
Dìde, sọ̀kalẹ̀, lọ ìpàdé Áhábù
Dìde. Yes. Ọlọ́run ló ń sọ fún Elijah bẹ́ẹ̀ o.
It was God that told Elijah,
ọba Ísírẹ́lì tí ó wà ní Samaria.
Ọba Ísírẹ́lì
Wò ó, ó wà ní ọgbà àjàrà Nábótì
Wo. Ó wà ní ọgbà àjàrà Nábótì lọ́wọ́lọ́wọ́.
níbi tí ó sọ̀kalẹ̀ lọ láti jogún rẹ̀.
Ó fẹ́ jogún tó ló ti pa.
Because he had killed him. Arise, go down to meet King Ahab of Israel, which is in Samaria. Behold, he is in the vineyard of Naboth, whither he is gone down to possess it.
Ẹ bá mi tẹ̀síwájú, iṣẹ́ ti kà tán ni.
Ìwọ ó sì wí fún un pé 19.
Ẹsẹ̀ kílẹ̀ ń kà mà? Ẹsẹ̀ 19, okay.
Ìwọ ó sì wí fún un pé, báyìí ni Olúwa wí, ìwọ ti pa, ìwọ sì ti jogún pẹ̀lú.
Ó wí fún pé, báyìí lolúwa wí. Ìwọ ti pa. Ẹ wo mà, ẹ jọ mà, tọ́lọ́run bá ṣe é tó bá rí orí ọ̀fẹ́ láti bá wòlíì pàdé
If God makes you have an encounter with a prophet
tí wọ́n ń sọ̀rọ̀ àṣírí àná rẹ fún ọ,
and is telling you your past, don't be shy.
má tijú o. Jẹ́wọ́ o. Kò sí ẹni mímọ́ kan o.
Confess. There is no only one.
Kò sẹ́ni tí ò ní àná kan tó burú o.
There is no one that doesn't have a bad past.
Èmi tí mo wàásù fún ọ yìí, èmi náà ní àná tí ò dáa.
I, the preacher, I also have a bad past.
Ṣùgbọ́n mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi.
But I confessed my sin and he delivered me with mercy.
Ó sì fàánú gbà mí. Má sọ pé ẹni mímọ́ ni ọ́.
Don't say you are holy.
Rẹ́ ara rẹ sílẹ̀. Humble yourself.
Humble yourself.
Humble yourself. Rẹ́ ara rẹ sílẹ̀.
Humble yourself and confess your sin.
Kí o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Má fi ohun kankan pamọ́ o.
Don't keep anything because there is nothing God did not know about.
Torí kò sóhun kan tí Ọlọ́run ò mọ̀ nípa rẹ̀. Nítorí ìhòòhò ló wà.
Because you are naked.
Ẹ bá mi tún kà mà.
Let me repeat it, man.
Verse 19.
Verse 19.
Àwọn ọba kìíní, orí 21 ẹsẹ̀ 19.
First Kings chapter 21, verse 19.
Ìwọ ó sì wí fún un pé, báyìí ni Olúwa wí, Ìwọ ti pa.
Báyìí lolúwa wí. Ó ti pa.
Ìwọ sì ti jogún pẹ̀lú.
Ó jogún pẹ̀lú.
Ìwọ sì wí fún un pé, báyìí lolúwa wí pé, ní ibi tí ajá gbé lá ẹ̀jẹ̀ Nábótì ni àwọn ajá yóò lá ẹ̀jẹ̀ rẹ, àní tìrẹ.
Báyìí lolúwa wípé. Bẹ́ẹ̀ ni sà. My God.
And thou shalt speak unto him, saying, Thus says the Lord, hast thou killed and also taken possession? And thou shalt speak unto him, Dogs lick the blood of Naboth, shall dog lick thy blood and even thine?
Wá wo ẹsẹ̀ 20 yẹn, ibẹ̀ gangan ló mo fẹ́ kó fi iyè sí.
Verse 20.
Yes.
Áhábù sì fún Èlíjà pé, ìwọ rí mi, ìwọ ọ̀tá mi.
Áhábù wí fún Elijah pé, ìwọ rí mi, ìwọ ọ̀tá mi.
Ó sì dáhùn wípé,
Ẹ dúró mà, ẹ dúró mà. Ẹni tó ń sọ, can you read the English?
And Ahab said to Elijah, Hast thou found me, O my enemy?
Ẹni tó ń sọ àsọtẹ́lẹ̀ àbí ó ń sọ ìran àbí ó ń sọ̀rọ̀ Olúwa fún ẹ, o ní o ti mú lọ́tà rẹ̀.
The one that prophesied to you or tell you the word of God, you've taken them as your enemy.
Nítorí ó ń sọ̀rọ̀ àṣírí fún ọ.
Because he's telling you secret, you've turned them to enemy.
O ti sọ di ọ̀tá. O torí bẹ́ẹ̀ o náà lọ church yẹn mọ́.
Because of that, you said you're not going to the church.
O torí bẹ́ẹ̀ o pààrọ̀ ṣọ́ọ̀ṣì.
Because of that, you changed your church.
O torí náà o kí ẹni tó sọ àsọtẹ́lẹ̀.
Because of that, you did not greet the person that prophesied.
Ah, ó ní ìwọ rí mi, ó wá gbọ́, ó wá sọ wo Elijah, ó sọ di ọ̀tá.
Turned Elijah to his enemy.
Ó ní ìwọ rí mi, ìwọ ọ̀tá mi.
Thou found me, O my enemy.
Ẹ bá mi parí ẹ̀ mà.
Èmi rí ọ,
Let me round it up.
Èmi rí ọ.
nítorí tí ìwọ ti ta ara rẹ láti ṣiṣẹ́ búburú níwájú Olúwa.
Ó ta rẹ̀ láti ṣiṣẹ́ búburú.
And he answered, I have found thee, because thou hast sold thyself to work evil in the sight of the Lord.
Níwájú Olúwa. Ṣé wọn náà ò ti tara rẹ̀ láti ṣiṣẹ́ búburú?
Haven't you sold yourself to do evil work?
Mo fẹ́ kó fiyè sí ọ̀rọ̀ mi yìí.
I want you to notice my word.
Mo bẹ̀ ọ́ nítorí Ọlọ́run.
I plead you in the name of God.
Torí ọ̀pọ̀ ogun tí ọ̀pọ̀lọpọ̀ wa ń jà.
Because many battles we are fighting, it is what we did yesterday.
Ohun tá a ṣe lánàá ni o. Ó ní o.
It is what we did.
Tá ò dẹ̀ kà sí.
And we never count it.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ wà fún ọ o.
But there is grace for you if you can confess and repent.
Tó o bá lè jẹ́wọ́. Kó ronúpìwàdà. Má fi rẹ̀ sínú ogun.
Don't put yourself into battle.
Má fi rẹ̀ sínú ìdè.
Don't put yourself into bondage because the merciful one is near you.
Torí pé aláàánú ti wà nítòsí rẹ̀. Wò ó, kò sóhun ìkọ̀kọ̀ tí ó ṣe tí Olúwa kò rí ọ o.
Behold, there is nothing hidden you do that God did not see you.
Nítorí ojú rẹ̀ ń lọ káàkiri gbogbo ayé láti san fún olúkúlùkù.
Because his eyes is going everywhere to repay everyone.
Nítorí náà, ronú rẹ̀ jinlẹ̀ kí o ro àwọn ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ tí o ti dá Kí o jẹ́wọ́ rẹ̀.
So therefore, think deeply and think about the secret sins you've committed and confess it and repent so that God could forgive you.
kí o sì ronú pìwàdà kí Ọlọ́run lè dáríjì ọ́. Kí iṣẹ́ rẹ àti ayé rẹ lè ní ìlọsíwájú.
So that your work and your life could progress.
Àti kí ẹ̀ṣẹ̀ rẹ lè lọ ṣáájú rẹ sí ìdájọ́.
So that your sin could go before you to judgment.
Wo ohun tí mo lè sọ nípa ẹ̀rí tí mo lè sọ nípa ọ̀rọ̀ yìí pọ̀.
There are lots of testimony I could share out concerning this word.
Ah, ènìyàn, inú jí ohun tí èèyàn ti ṣe ní àná ó burú gan o.
Man, what you have done yesterday is so tough and doesn't want to confess, confess.
Ṣùgbọ́n tí kò fẹ́ jẹ́wọ́. Jẹ́wọ́ o. Ìwọ tí o ṣẹ́ oyún rí.
You that once aborted.
Ìwọ wo ni o ti ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀ rí?
Who are those that have once shed blood?
Ìwọ wo ni o ti jalè rí?
Who are those that have once stole and they cursed?
Tí wọ́n ṣépè tàbí tí ìwọ náà tún búra èké
Or you bear false witness over what you did?
lórí ohun tó ṣe. Ìwọ wo ni o ti lu jìbìtì rí tí wọ́n gbé ọ ṣépè?
Who are those that have defrauded and they cursed you?
Tàbí ìwọ wo ló gba owó àbẹ̀tẹ́lẹ̀
Who are those that receive bribe to change judgment
tí o fi yí ìdájọ́ po, tí o gbé ẹ̀bi fún aláre,
and you gave guilt to the one that is justified and you gave justice to those that are guilty?
tí o gbé àre fún ẹlẹ́bi? Ìwọ wo ni Ìwọ wo ni o jókòó lé ẹ̀tọ́ ọmọ òrukàn?
Who are those that sat on orphans' property?
Ẹ má mo bẹ̀ ọ́ báyìí.
I plead you now.
Má tún gbé ẹ̀ṣẹ̀ rẹ wọnú ọdún 2026.
Don't take your sin into year 2026.
Ìwọ wo ló yẹ àga mọ́ ẹnìkan nídìí?
Who are those that take some people's share away?
Ìwọ wo ló lọ ṣe oògùn láti bà tẹnìkejì jẹ́?
Who are those that did sham to destroy somebody else's life?
Lè ṣe àtúnṣe o.
You can make restitution now.
Nísinsìnyí. Torí ilẹ̀kùn àánú ṣí fún ọ.
Because the door of grace is open unto you.
Àkókò rèé.
Here is the time.
Jẹ́wọ́ o.
Confess.
Jẹ́wọ́ o.
Confess.
Ọmọkùnrin kan wọ́n ti dàgbà bí wọ́n ti wọ bí 62 or so.
A man is of 62 years of age.
Ìyàwó méjì ló fẹ́.
He got married to two wives.
Ó ti marry for 20 years.
He got married for 20 years.
Kò bímọ, tó wá fẹ́ lómi.
Doesn't give birth.
Ó rò pé ó rò pé ò ní problem.
Married another person. He thought that was the problem.
Láì mọ̀ pé ara ẹ̀ ni.
Not knowing he was the problem.
Àwọn ẹ̀ṣẹ̀ tó ti dá nígbà tó wà ní youth.
The sin he already committed while he was in youth.
Ó bá ọmọ kan dàpọ̀.
He had intercourse with the child, and the girl aborted and died.
Ọmọ yẹn dẹ̀ lọ ṣẹ́yún yẹn. Ọmọ yẹn sì kú. Kọ́mọ yẹn tó kú ló ti gbé ṣépè
Before she died, caused him that
kò ní rí ọmọ pè ránṣẹ́ láyé.
he will not give birth to children.
Ogun náà ti wá di rẹpẹtẹ.
And the battle have become great.
Ṣùgbọ́n Ọlọ́run sọ fún ó lọ sí burial ground ọmọbìnrin yẹn Kó lọ bẹ̀.
But God told him that he should go to the burial ground of the lady, he should plead That, you will obtain mercy.
pé á rí àánú gbà. Mo ń bẹ̀ ọ́.
I'm begging you, think deeply.
Ronú jinlẹ̀. Kí ló ṣe lánàá tó ń ké fún ẹ̀san?
What did you do yesterday that is crying for revenge?
Olúwa yóò gbà ọ́.
God will deliver you.
Àánú Ọlọ́run yóò máa bá ọ gbé.
The mercy of God will dwell with you.
Fàyè rẹ̀ fún Jésù o.
Give your life to Christ for you to become free.
Kó lè di òmìnira. Tú ara rẹ lẹ̀ o.
Deliver yourself.
Tú ara rẹ lẹ̀ o.
Deliver yourself.
Bú àjàgà yìí sílẹ̀ o.
Drop this yoke.
Kò ná iná ohunkóhun.
It doesn't cost you anything than to confess your sin.
Ju pé kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ lọ. Wàá rí àánú gbà o.
You will obtain mercy and it shall be well with you.
Yóò sì dára fún ọ. Bàbá, mo jíṣẹ́ tó rán mi.
Father, I've delivered the message you sent me.
Jẹ́ gbogbo etí tó gbọ́ Jẹ́ kó rí àánú gbà.
Every soul that hear it, let them obtain mercy.
Kó tú wọn sílẹ̀.
Deliver them and their situation turn to joy.
Kọ́rọ̀ wọn sì dayọ̀. Ní orúkọ Jésù, Yóò dára fún ọ.
In Jesus' name, it shall be well with you.
Lọ́sẹ̀ tó ń bọ̀, a ó pàdé.
Next week, we shall meet.
A ó yin Ọlọ́run Yóò sì dára fún ọ.
We will praise God and it shall be well with you.
Tó bá tó bá nílò message, WhatsApp mi.
If you need this message, you can WhatsApp me.
Send it sí ọ.
I will send it to you.
Yóò dára fún ọ.
It shall be well with you.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn wá lọ́wọ́,
Those of you helping us, it shall be well with you. The Lord will bless you. It will not finish from you. You will have more. You will increase.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa. Gbọ́ account number wa yìí láti ràn wá lọ́wọ́.
Jesus our Lord. Here our account number to help us: 10 17 44 20 18. 10 17 44 20 18. Resurrection Bible Church on Air, Zenith Bank.
Ah, ní agbára Ọlọ́run, ní ọ̀sẹ̀ tó bá ó máa pàdé.
By the power of God, next week we shall meet.
Àlàáfíà Ọlọ́run máa bá yín gbé.
The peace of God will dwell with you.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.